Gayọ̀lá, mo tún ti dé lónìí o. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo mú wá lónìí? Ọba nínú jẹ́ gidi. Ẹ̀yin ọmọbìnrin, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí yín sílẹ̀, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Ọlọ́mọbìnrin kan ni wọ́n gbé wá sílé ìwòsàn, wọ́n ló ń ṣàárẹ̀. Wọ́n wá nǹkan tó ń sọ ọmọbìnrin tì ilé ìwòsàn, wọn ò rí ìdí rẹ̀. Kò pẹ́ kò jìnnà ló bá fi kú ṣèfàjẹ́. Gbogbo ló bá dàrú. Ni wọ́n bá ní kí ló ń ṣẹlẹ̀, kí ló dé? Làwọn ọ̀rẹ́ rẹ̀ bá ní ọmọkùnrin tí ń bá ṣe wọléwọ̀de, àwọn ọmọkùnrin tí ń wọ́ke nì, òun ló bá ayé rẹ̀ jẹ́, ló sáyé rẹ̀, ló dẹ́mi rẹ̀ légbodò. Ìwọ ọlọ́mọbìnrin tó jẹ́ ọmọkùnrin tó ń bá ṣe wọléwọ̀de, ọmọ ọlùsẹ́ tó ń ṣe ike ní ń wọ́. Ó ti yí ọ̀kan tí mò ń wí o. Ọmọkùnrin tí ń wọ́ke tó jẹ́ kò sówó tó fẹ́ yóò fún ọ. Bí fóònù tuntun jáde lónìí, yóò rà fún ọ. Kò síbi tó ló fẹ́ lọ, yóò gbé ọ lọ. Ó wá ń dáwó lé ọ lórí, ó gbalé fún ọ, ó fọ́nìsì gbogbo rẹ̀, gbogbo rẹ̀ dán gbérégbéré. Ó wá ń ṣe bí gẹ̀lì kiri ìgboro. Àánú rẹ̀ mọ̀ sí mi. Sọ̀rọ̀ páwọn ọmọkùnrin tí wọ́n ń wọ́ke wọn, ojú lásán ni wọ́n mọ̀ fi ń ṣe ni. Ó ní nǹkan táwọn náà mọ̀ ń dá padà káàsì wọn bọ̀ tú. Àmọ́ wọ ọlọ́mọbìnrin tó ní ìwọ lọ́fòrí rẹ̀ kó ó wá lọ ń gbowó lọ́wọ́ rẹ̀. Ó ti jẹ ṣàwámà, ó ti jẹ hot dog, ó ti mu cold stone, ó ti jẹ gbogbo ọjọ́ ọ̀la rẹ̀, ó ti jẹ máyé. Wò ó, bí ọmọkùnrin bá ṣetán láti gbàrọ̀ lọ́wọ́ rẹ̀, yóò kàn gbẹ̀mí rẹ̀, yóò dẹ́mi rẹ̀ légbodò láì lẹ́rìí ọkàn kankan, torí ó ti fara ṣe fún ọ, ó ti náwó, ti nára fún ọ. Ìwọ tó ti jẹkújẹ, tó o ti bọ́mọ tí ń wọ́kẹ́, tó o ti bá a rìn, tó jẹ́ pé o ti jẹ oríṣiríṣi, o ti gbowó lọ́wọ́ rẹ̀, ọ̀jẹ̀ sátọ̀ Jésù lọ. Kó o fayé rẹ fún Jésù, kó o fọmọkùnrin múlẹ̀, kó o fayé rẹ fún Jésù, kó o sátọ̀ Jésù lọ kó lè gbà ọ́, kó o lọ gbàdúrà sáyé rẹ kí Jésù ó lè gbà ọ́ là. Ẹ ṣọ́ra, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó pa yín léwe, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó dáyé yín lé, kó dẹ̀mí yín légbodò torí ohun tẹ́ ẹ jẹ, torí fóònù tẹ́ ẹ lò, torí aṣọ tẹ́ ẹ wọ̀. Jésù ó mọ̀ bá yín gbé o. Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, á tún mọ̀ sọ̀rọ̀ míì. Ó dàbọ̀.
Pẹ́pẹ́sẹ́.